TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àgbẹ̀ ló larọ́, àlùkò gan-an ló lòsùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ́ṣẹ́ fún o. Ha, ẹ mà káàárọ̀, bẹ́ẹ̀ ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tí ẹ ti ní láǹfààní láti máa wò wá kedere. Ẹ wo orí ètò wa, ètò tí ń nà láti balẹ̀ sí báyìí o, ìyẹn ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàárọ̀ o, ẹ lẹ́ńbẹ̀yẹn, ǹjẹ́ dáadáa báyìí là bá yín láàárọ̀ tòní? Ẹ wò ó, ṣèbí àwọn àgbà bọ̀ wọ́n pé ikú ikú ò dájọ́, bẹ́ẹ̀ ikú ò dóṣù, ikú tó bá máa pani dandan náà ni yóò gbẹ̀mí ẹni lọ. Àfi k'Ẹlẹ́dùmarè wá ṣàánú wa náà ni, kó jẹ́ kí gbogbo wa pátápátá ká dàgbà, ká dàgbà dáadáa, bẹ́ẹ̀ kí irun funfun yọ lórí wa kó di pé a ó dágbére láyé. Èyí gan la fi ń kí àwọn orílẹ̀-èdè Bìrìtìkó wípé wọ́n kú ara fẹ́nrakù ẹni tí ń ṣe adarí wọn lẹ́yìn tó lọ, ìyẹn Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì lórílẹ̀-èdè náà. À ń kí wọn wípé wọ́n kú ara fẹ́rakù, bẹ́ẹ̀ a sì ń kí àwọn ọmọ Nàìjíríà náà wípé wọ́n kú lédè ẹni rè tó lọ. Lóòótọ́ kì í ṣe ọmọ Nàìjíríà, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bí èèyàn bá kú àbí bí èèyàn bá ròrùn, dandan nígbọ̀n kí aṣọ tó da nípa òǹtọ̀ ọ̀hún. Ó dá ẹkún mọ̀ wípé lábala lábala lè tó tòní àti kó kinní ọ̀hún wá ní oní wìtìwìtì náà ni. Ó dá a máa bẹ̀rẹ̀ pẹ̀lú abala àkọ́kọ́, àmọ́ ká tó bẹ̀rẹ̀ pẹ̀lú abala àkọ́kọ́ lẹ́yìn tá a máa ń kọ́kọ́ mú wá lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ tòní, ẹ jẹ́ ká sọ fún yín wípé ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀ o, ẹ share rẹ̀, bẹ́ẹ̀ ẹ tún wá gbìyànjú láti fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà, ẹ má tún gbàgbé wípé lórí ti Facebook wa náà, ẹ gbìyànjú ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà o, ẹ wá share rẹ̀, ẹ tún wá gbìyànjú láti fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má tún gbàgbé kọ́ wípé lórí ti Instagram wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀ o, ẹ share rẹ̀, ẹ wá pín fáwọn ẹlòmíì káwọn náà lè jẹ ìgbádùn mùkúntù ètò lẹ́yìn tó ń bẹ̀ ń bí. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ẹ̀yin gan máa rí wípé rere báyìí òun gan ni tòlúwa o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ já mú abala àkọ́kọ́ lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Abala àkọ́kọ́ ọ̀hún lẹ́kún mọ̀ wípé bẹ̀ gan-an láti máa mú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn wá fún yín. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó ń bẹ nínú ìròyìn náà láàárọ̀ tòní. Ó dá ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní, òun ló ń sọ wípé ikú ò mà dúró, ikú ò dágbére, bẹ́ẹ̀ kò dóṣù, kò sọ fẹ́nikẹ́ni pé òun kọlẹ̀kùn bọ̀, òun fẹ́ ya wọlé bọ̀ o. Wọ́n ní ikú òun ló mà ti pàdé olórí tóun ti ọba láàfin lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè Bìrìtìkó, ìyẹn Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì. Ikú dóró, ikú òdòṣù. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn, ohun tó fà á gan tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó fi ń wẹkún mu, ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ẹ fi kalẹ̀ sí o, à ń bọ̀. Ẹ jẹ́ ká mú ìròyìn míì léyìí tó jẹ́ wípé ẹ ó tó láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ṣe rí ní ìlú Oǹdó, látàrí ikú tó pa àwọn kan ní ìlú Ọ̀wọ̀, ikú ọ̀hún lẹ́yìn tó pa àwọn ènìyàn púpọ̀ púpọ̀ níbẹ̀ ló jẹ́ wípé àwọn ará ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún báyìí, tó sì ń ṣàlàyé Ohun tójú àwọn rí lẹ́yìn tí àwọn èèyàn ti lọ tán, ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn gan ó ń bọ̀ láàárọ̀ tòní. Ó dà, ẹja mú èmi lẹ́yìn tẹ́ tún máa máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé ẹ wò ó, ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n mà ní àwọn ti ṣe dáadáa báyìí o, wọ́n tún ti rọ́wọ́ tó ó kéré jù àwọn ajínigbé bíi mẹ́ta kan ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé àwọn mẹ́ta tí wọ́n jí mú yìí, ẹ ó gbọ́ orúkọ wọn, bẹ́ẹ̀ ẹ ó tún rí ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n pé wọ́n sọ pé àwọn yóò tún gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ó yá, ẹjẹ́ tó fò fẹ̀rẹ̀ mú ìròyìn míì lẹ́yìn tẹ́ tún máa máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé àwọn ọkọ̀ ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà tó ń tí àjọ DSS má ti sọ̀rọ̀ báyìí o. Kí ni wọ́n sọ gan-an? Wọ́n pẹ́ ṣe rí nílé túkọ̀ máa mú àwọn ohun ìjà olóró tí kò yẹ kẹ́ni máa rí ń bẹ̀ rárá, òun làwọn máa bá ń bẹ̀ o. Ẹ ó gbọ́ ohun tó rí ń bẹ̀ gangan lọ́wọ́ fètì yìí gbọ́ láàárọ̀ tòní. Bákan náà, ẹja tó fò fẹ̀rẹ̀ mú òyìn míì. Àṣẹ ikú tún rèé, ikú tó ń pa ojúgbà ni wọ́n ní òwe ló máa ń pa fún ni o. Wọ́n pé ọmọdékùnrin kan ló máa ti pa bàbá rẹ̀ látàrí owó lẹ́yìn tó fẹ́ kó jáde nínú ATM rẹ̀. Ẹ wò ó, ẹ fìkàlẹ̀ sí, ẹ ó gbọ́ púpọ̀ púpọ̀ nínú ìròyìn láàárọ̀ tòní. Nínú ìròyìn míì lẹ́yìn tá a ti máa fi káàdì ohun gbogbo nílẹ̀ fún tàárọ̀ tòní tá a máa láǹfààní láti máa kà fún yín. Òun ló sọ wípé ṣe rí àwọn ọlọ́pàá tó ń ta àwọn jàǹdùkú ní ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti ya wọ agbègbè kan tó bẹ̀rẹ̀ sí ní máa wó ilé lẹ́yìn tó tó 50 níye. Wọ́n sọ àwọn ẹni lẹ́ni lẹ́ni tí ò ní lórí mọ́. Ẹ wò ó, ẹ fìkàlẹ̀ sí, ẹ ó gbẹ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn. Àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì la máa máa láǹfààní láti mú wá fún yín láàárọ̀ tòní. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ni mo ń sọ fún yín pé ẹ já lọ sókè lọ́nà, tá a bá padà dé, ẹ ó gbọ́ púpọ̀ púpọ̀ nínú ìròyìn náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mú ìgan kà fún yín gan lónìí sàn án, òun la wà báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣìdólóòtú yín fún lórí ìròyìn ọ̀hún fún tàárọ̀ tòní. Oyè ajá bẹ́ kẹ́sẹ́kẹ́sẹ́ kẹ́sẹ́ wọ inú ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tẹ́ máa láǹfààní gbádùn rẹ̀ mùkùtùmùkùtù fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ mú ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Gbogbo wa la kú mọ̀ wípé òkèlè àkọ́bù ìyẹn kì máa ń ráwọn ọbẹ̀ o. Ìròyìn ṣàlàyé báyìí wípé ẹkún tòun ti wàhálà má ti bẹ́lẹ̀ báyìí o ní orílẹ̀-èdè Bìrìtìkó, ìyẹn ní ìlú United Kingdom, níbi tó jẹ́ wípé àwọn ọmọ ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa sọ ikún báyìí. Wọ́n pé kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní ṣe rí ẹni tí ń ṣe ọba ní ìlú ọ̀hún, ìyẹn Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì, ló mà ti jẹ́ wípé ó mà ti jọ́lọ́run nípè báyìí o. Wọ́n pé ní àánú alánà òun gan ni Queen ọ̀hún, ìyẹn Elizabeth ẹlẹ́ẹ̀kejì, ni ó mà ti gbìkú jẹ báyìí lọ́wọ́ ẹ̀bọra o. Wọ́n pé ọjọ́ orí lẹ́yìn tí olórí náà jẹ́, òun ló jẹ́ wípé ó jẹ́ 96 ọdún o.
Wọ́n wá tẹ̀wájú wípé kódà ó lo ọjọ́ léyìí tó tó 70 ọdún lórí àpèrè gẹ́gẹ́ bí ọba ní ìlú náà o. Ṣe mọ̀ ìgbà àmọ́ òbẹ́yìn náà ti gbọ́ dáadáa nípa ẹni tí ó jẹ́ olórí ìlú náà, ìyẹn Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì, wípé ní àná gangan òun ni ẹ̀mí rẹ̀ mà lọ o ní ibi tí wọ́n pè ní Scottish. Àròyìn tiẹ̀ ṣàlàyé síwájú sí wípé arábìnrin ọ̀hún òun gan ni ó gun orí àpèrè gẹ́gẹ́ bí ọba ní ìlú náà ní ọdún 1952. Wọ́n pé kódà ní àkókò tí arábìnrin ọ̀hún ti jẹ gẹ́gẹ́ bí ọba ní ìlú náà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yí padà o ní ìlú ọ̀hún o. Ìròyìn wá ṣàlàyé síwájú sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe mọ ọmọ ẹni tí ń ṣe ọba náà, ìyẹn ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, òun ni yóò gorí àpèrè báyìí o gẹ́gẹ́ bí ọba báyìí o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó ń ṣàlàyé wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó wà ní ìlú ọ̀hún, ìyẹn àwọn ọmọ ìlú, ti bẹ̀rẹ̀ sí ní máa bomijé lójú báyìí lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ wípé ìyá yìí mà ti jọ́lọ́run nípè o. Àfi k'Ẹlẹ́dùmarè wá ṣàánú wa lọ́wọ́ ikú àbàdì. A kò lè dúpẹ́ wípé ìyá dàgbàdàgbà kí wọ́n tó di ilé ogbó. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí a tún mú ìròyìn míì kà fún yín lẹ́yìn tó sọ wípé ṣeré ẹni tí ń ṣe mínísítà tuntun fún orílẹ̀-èdè náà, ìyẹn olóòtú tuntun, ìyẹn Liz Truss, má ti sọ̀rọ̀ léde o, tó sọ wípé ṣẹ́rí ikú Elizabeth ọ̀hún máa dohun jọjọ, tó sì jẹ́ wípé ó kan ọgbẹ́ púpọ̀ púpọ̀ sóhun lọ́kàn. Wọ́n ní pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn dúpẹ́ pé ìyá ń dàgbà bẹ́ẹ̀, àkókò tí ìyá náà tún jẹ ọba ní ìlú ọ̀hún ló jẹ́ wípé orílẹ̀-èdè ọ̀hún rí ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè, pẹ̀lú ìlọsíwájú lẹ́yìn tó pọ̀ púpọ̀ púpọ̀ o. Liz ọ̀hún wá ṣàlàyé síwájú sí wípé òun dúpẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìyá òun wípé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn, tó sì jẹ́ wípé àwọn náà ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá náà láti rí wípé orílẹ̀-èdè ọ̀hún gòkè àgbà. Ó ṣàlàyé síwájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ẹni tí ń ṣe ọba tuntun ìlú ọ̀hún ni yóò máa jẹ́ ọba King Charles ẹlẹ́ẹ̀kẹta o. Ó wá tẹ̀síwájú wípé àwọn ṣetán báyìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba ọ̀hún lẹ́yìn tí yóò di ipò mú gẹ́gẹ́ bí olórí ìlú náà. Ó ní wípé àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ o láti rí wípé orílẹ̀-èdè Bìrìtìkó lọ síwájú sí ju tàwọn yòókù lọ lórílẹ̀ nílẹ̀ àgbáyé o. Ọ̀rọ̀ pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tí màmá ti jọ́lọ́run nípè. Ó yá, ẹ jẹ́ ká mú òyìn míì. Wọ́n pé ṣẹ́rí ààfin lẹ́yìn tó ń bẹ ní ìlú Bìrìtìkó ọ̀hún náà má ti fọ̀rọ̀ léde o wípé ṣe rí ẹni tí ń ṣe ọba Charles ẹlẹ́ẹ̀kẹta, òun ni yóò tún gun ipò báyìí o lẹ́yìn tí màmá ti wájà. Ìròyìn ṣàlàyé wípé ọba Charles III ọ̀hún ni yóò gun ipò báyìí, tó sì jẹ́ wípé òun pẹ̀lú ìyàwó rẹ̀ gan ni wọn yóò tún jọ gun orí ipò. Wọ́n pé ìyàwó rẹ̀ tó kọ̀ rẹ̀ ń jẹ́ Camilla ni yóò wá báyìí gẹ́gẹ́ bí olórí láàfin. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tí ààfin lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè náà fi síta. Ó dá ẹjẹ́ á tètè mú òyìn ní ìgbọ́ lẹ́yìn tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ nípa ikú lẹ́yìn tó pa àwọn èèyàn ní ìlú Ọ̀wọ̀. Ẹ wò ó, wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ondo máa ti kó nǹkan lọ sí ìlú Ọ̀wọ̀ láti lọ kó owó tó ń ta àwọn nǹkan míì fún àwọn mọ̀lẹ́bí lẹ́yìn tó sọ àwọn èèyàn wọn nù ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ ní ìlú ọ̀hún tó jẹ́ wípé wọ́n sọ àwọn ènìyàn wọn nù nínú ìjọ kan tí a mọ̀ sí St Francis Church lẹ́yìn tó ń bẹ ní Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ 5 oṣù karùn-ún, ìyẹn lẹ́yìn tó ń bẹ ọjọ́ 5 oṣù kẹfà ti ọdún yìí. Ìròyìn ṣàlàyé wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ ìjọ náà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ju àdó olóró síbẹ̀ o, lẹ́yìn tó mú ẹ̀mí èèyàn tó tó bíi 50 níye kúrò, tó sì jẹ́ wípé láti ìgbà náà ní ìlú Ọ̀wọ̀ ọ̀hún ti wà nínú ìbẹ̀rùbojo. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ń kọ́, ìròyìn ti ṣàlàyé báyìí wípé ìjọba tó ń bẹ ní ìlú ọ̀hún ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ó mà ti rán àwọn kan láti lọ síbẹ̀ o, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa há owó fún àwọn tó sọ àwọn èèyàn wọn nù nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó sọ àwọn ènìyàn nù lọ́bẹ̀ sí ní máa bomijé lójú ní ìgbà tó ń ṣàlàyé bí àwọn ti ṣe rí wípé àwọn ènìyàn wọn lọ padàpadà. Wọ́n ṣàlàyé wípé ṣẹ́rí ọ̀kan lára àwọn tó sọ àwọn ènìyàn wọn nù, arákùnrin kan tí a mọ̀ sí Onoa Chinedu ló ṣàlàyé wípé ní ìgbà tóun náà wà nínú ìjọ náà tí àwọn jọ ń ṣe ìjọsìn níjọ́ náà o, ló jẹ́ wípé àwọn àtìláàwí wọbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní máa ju àdó lóró yìnbọn o. Ó ṣàlàyé wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ní orí kò òun yan tóun sì sá kúrò. Wọ́n ní pé ṣùgbọ́n gbà tóun gbọ́ wípé àwọn òbí òun ti kú, ó ní ha, òun bú sẹ́kún. Ẹlòmíì tóun náà ti sọ ìyàwó rẹ̀ nù pẹ̀lẹ́ lómi tóun náà tún sọ ọkọ rẹ̀ nù náà tún sá sọ̀rọ̀. Wọ́n pé nǹkan ò tí ì sọmọnà fún àwọn láti ìgbà náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba ìpínlẹ̀ ọ̀hún wá ṣàlàyé wípé àwọn yóò tún máa wá bẹ àwọn onítọ̀hún wò láti máa fún wọn ní nǹkan léè tó jẹ́ wípé wọn yóò máa fi tunú tura látàrí bí wọ́n ti ṣe sọ àwọn ènìyàn wọn nù. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ nínú ìwé ìròyìn Vanguard fún tàárọ̀ tòní. Ó dá ẹjẹ́ tó bẹ́kẹ́sẹ́ mọ́ròyìn míì kà fún yín láàárọ̀ tòní. Òun ló sọ wípé ní ìpínlẹ̀ Ondo tún ni o, ikọ̀ Àmọ̀tẹ́kùn mà tún ti ráwọ́ tó àwọn bíi mẹ́ta kan léyìí tí wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ náà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ṣiṣẹ́ léyìí tó lọ́ọ̀rìn dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tó jẹ́ wípé wọ́n ti mú àwọn mẹ́ta tó jẹ́ ajínigbé kan. Àgbọ́ wípé orúkọ àwọn mẹ́ta ọ̀hún òun lọ́mà ti fi léde báyìí o. Wọ́n pé orúkọ ẹni àkọ́kọ́ òun náà ni Shuaibu Dolo, ẹ̀ẹ̀kejì òun náà ni Saidu Yunusa, ẹ̀ẹ̀kẹta òun náà ni Haruna Musa o. Ìròyìn wá ṣe àfihàn wípé wọ́n mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní agbègbè kan tó èyí tó wà ní Ẹdó. Wọ́n ní pé ṣeré àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ló jẹ́ ajínigbé ni wọ́n, tó sì jẹ́ wípé wọn yóò fojú winá òfin o lọ́wọ́ tí àwọn ti mú wọn báyìí. Ṣẹ́rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ọ̀hún, ìyẹn Adélẹ́yẹ, mà ti ṣàlàyé báyìí wípé àwọn ti ṣetán o láti rí wípé àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ẹdó ti ṣetán tó sì ti ra pọ̀ pẹ̀lú àwọn láti máa ṣiṣẹ́. Wọ́n pé àwọn ń dúró dè èyí tó wà ní ìpínlẹ̀ Kogi láti máa ṣiṣẹ́ pọ̀. Wọ́n pé ṣe rí àwọn tó jẹ́ jàǹdùkú yìí tòun ti ajínigbé yìí ló jẹ́ wípé ìpínlẹ̀ Ẹdó tòun ti Kogi lẹ́yìn tó súnmọ́ pẹ́kípẹ́kí gan-an ló jẹ́ wípé wọ́n máa ń gbà sá kúrò ní ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tó jẹ́ wípé táwọn bá tún lọ sí ìlú ọ̀hún láti lọ mú wọn, káwọn tó débẹ̀ àwọn náà tún padà sí ìpínlẹ̀ Ondo, lẹ́yìn tó jẹ́ wípé ó wá ń falagbọlọgbọ fún àwọn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn fẹ́ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àwọn ọmọọṣẹ́ ológun míì láti rí wípé ọwọ́ kan ọwọ́ àwọn sì mú àwọn àtìláàwí yìí fojú wọn winá òfin o. Ẹ wo, ó da ẹjẹ́ abẹ́kẹ́sẹ́ renú ìròyìn míì fún tàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ha, nílé túkọ̀ máa mú o, nǹkan mà ti fẹnu hàn. Wọ́n ní pé ha, ojú rí tó nílé túkọ̀ máa mú o. Àwọn ló ń wí bẹ́ẹ̀. Àjọ DSS mà ti fọ̀rọ̀ léde o. Wọ́n pé ní ìgbà tí àwọn lọ sílé túkọ̀ màmú ní alẹ́ ọjọ́ Thursday, lójú àwọn máa rí nǹkan o. Wọ́n ní pé ṣẹ́rí nǹkan tójú àwọn rí yìí, ó jẹ́ ohun tó jẹ́ wípé àwọn kò rí o. Wọ́n ṣàlàyé láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fúnlé àjọ DSS, ìyẹn Peter Afunanya, wípé ohun tí àwọn rí gan ní ilé túkọ̀ màmú ọ̀hún, òun ló jẹ́ wípé àwọn ohun ìjà ológun léyìí tó jẹ́ ti àwọn ọmọ ogun nílẹ̀ wa làwọn bá lọ́dọ̀ rẹ̀ o. Wọ́n ní pé a kódà àwọn tó rí àwọn owó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan léyìí tó jẹ́ wípé kò yẹ kí àwọn rí ní ibẹ̀ o. Wọ́n ṣàlàyé wípé èyí gan ló yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ wípé áá, kí ló dé túkọ̀ màmú láì ṣológun, láì ṣe apagun pọ̀ ọ̀tẹ̀, kí lòun fìbọn ṣe, kí lòun fowó ṣe? Wọ́n ní àwọn owó yìí gan táwọn tún bá lọ́dọ̀ rẹ̀ ló jẹ́ owó tó jẹ́ wípé owó òkè òkun tún ni o. Wọ́n ní pé owó rọ̀gùn rọ́gùn làwọn bá ń lé rẹ̀ o. Wọ́n ní ohun tó ń fowó ọ̀hún ṣe pẹ̀lú ohun tó tún fi àwọn ọ̀bọ ọ̀hún ṣe làwọn fẹ́ bí léèrè báyìí ní àgọ́ àwọn. Ẹ wò ó, ọwọ́ ti bá túkọ̀ máa mú o. Kódà wọ́n ti rí nǹkan léyìí tí kò yẹ kó rí ní ilé rẹ̀. Ìròyìn yẹn ń bọ̀ púpọ̀ púpọ̀ púpọ̀, tẹ́ẹ̀tì máa láǹfààní láti tún mọ ohun tó tún ṣẹlẹ̀ lẹ́yìn lẹ́yìn tá a máa mú wá fún yín lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ó dà ẹ̀já tún bẹ́kẹ́sẹ́ wọ ní ìròyìn míì léyìí tó ń bẹ láàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ha, ọmọ ilé ìmàrí ló mà ti pa bàbá tirẹ̀ o. Wọ́n pé ọmọdékùnrin kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, òun ló jẹ́ wípé ó ti pa bàbá rẹ̀ léyìí tí ò ju ọmọ ọdún 100 lọ ní ìlú Kwara o. Wọ́n pé ọmọdékùnrin náà ló ṣàdédé pa bàbá rẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó ti mọ ATM PIN ni bàbá rẹ̀. Wọ́n pé bàbá ọ̀hún ni ó ṣàdédé mú ọmọ náà lọ sí báǹkì o, níbi tó jẹ́ pé wọ́n gbìyànjú láti lọ ṣe pàṣípààrọ̀ ATM náà. Wọ́n ní pé ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, ní ìgbà tí wọ́n délé tán, lọ́mọ ọ̀hún gbìyànjú láti fi nǹkan sínú kọ́ọ̀pù tòun tómi fún bàbá náà, tí bàbá ọ̀hún sì gbẹlura. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn, bàbá ọ̀hún máa padà jọ́ lọ́rùn nípẹ̀ o. Ìròyìn wa sọ wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn, àṣé ọmọ ọ̀hún padà gbé bàbá náà lọ sí ilé àkọ́kù kan níbi tó ti sin bàbá ọ̀hún. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní máa tọwọ́ bọ owó bàbá náà o, tó sì ti ń ná bó ṣe wù kó ná. Wọ́n ní pé ṣùgbọ́n tí ń ṣe ẹ̀gbọ́n ọmọ náà, ìyẹn Aishat Ibrahim, ló lọ wí fún àwọn ọlọ́pàá wípé òun ò mà rí bàbá òun mọ́ o, bẹ́ẹ̀ sì rèé òun ò tún rí àbúrò òun mọ́. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn tí àwọn ọlọ́pàá padà mú Hasan Ibrahim, ha, téyì tó jẹ́ ọmọ bàbá náà ló wá ń ṣàlàyé ká bòròbòrò wípé òun fẹ́ náwó bàbá òun jẹ gan ló jẹ́ kí òun pa o. Ẹ wò ó, báwo ni ọmọ ṣe máa mú owó bàbá rẹ̀ látàrí pé kí ni? Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀, tẹ̀sí ní àǹfààní láti kà á síwájú sí nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní. Ó dáa, ẹjẹ́ á tún mú ìròyìn míì léyìí tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Wọ́n pé àwọn kan léyìí tó jẹ́ láńlọ́ọ̀dù ni wọ́n ní ìpínlẹ̀ Èkó lọ́mọ àti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí ké tantan pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti wá gbà wọ́n lórí ohun tí àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn jàǹdùkú wá ṣe lágbègbè wọn o. Wọ́n pé ṣe rí àwọn ọlọ́pàá tó wọ́n àtàwọn jàǹdùkú lọ́mọ àdédé ya wọ agbègbè wọn. Wọ́n pé àwọn ọlọ́pàá ọ̀hún pẹ̀lú àwọn jàǹdùkú náà ló ya wọbẹ̀, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wó wọn lélẹ̀. Ilé ọ̀hún lè tọ́wọ́ ọ̀hún ló tó bíi 50 níye. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n wọlé náà lẹ́yìn tó tó 50 níye ọ̀hún, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá ọ̀hún ló tún bàjẹ́ mọ́lé táwọn ò láǹfààní láti kó jáde o. Ìròyìn wá ṣàlàyé pọ̀pọ̀lọpọ̀ láàrin àwọn tó ń gbé ládùúgbò náà ṣàlàyé wípé ṣe rí àwọn ti kọ́kọ́ gbìyànjú láti bá ìjọba àpapọ̀ tóun ti ìjọba ìpínlẹ̀ ọ̀hún sọ̀rọ̀ lórí ibẹ̀ náà káwọn tó bẹ̀rẹ̀ sí ni máa kọ́lé síbẹ̀ o. Wọ́n ní kódà ìjọba sọ fún àwọn wípé ibẹ̀ yẹn gan kò sí wàhálà bẹ́ẹ̀. Ṣàdédé ní ìjọba ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní gbé wàhálà tí àwọn o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ilé ló mà ti lọ sí wàhálà náà o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ táyé ń sọ yìí, àwọn ilé iṣẹ́ kan lè tó jẹ́ pé a mọ̀ sí task force ń sọ wípé ohun tí ìjọba wà wọn òun gan ni àwọn ṣe o. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ òyìn náà ń bẹ nínú ìwé ìròyìn The Punch fún tàárọ̀ tòní. Ha, a ti balẹ̀ báyìí, a ti ka gbogbo ìròyìn lẹ́yìn tàbí wà fún láàárọ̀ tòní tán. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn, tó bá padà wá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní yànnàná àwọn ìròyìn lẹ́yìn tàbí wà fún yín lọ́lọ́kan òjọ̀kan.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi àti ata tí ń mú òyìn yànnàná fún yín gan-an lábalẹ̀ sí báyìí. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi, èmi gan lólóòtú ètò tòní fún tàárọ̀ yìí. Fún ẹ̀yin tí ẹ tí gbìyànjú láti subscribe sórí òpó YouTube wa, ẹ gbìyànjú, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, fèròǹgbà yín síbẹ̀, ẹ subscribe síbẹ̀ o. Ẹ lọ sórí notification bell yẹn, ẹ wá tẹ option all láti rí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà lórí ti Facebook, àǹfààní wà fún yín, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ láǹfààní ẹ tẹ gbàgede ìmọ̀_22. Àǹfààní wà fún yín láti like òun náà, share rẹ̀, kẹ́ tó wá fi èròǹgbà yín síbẹ̀. Bákan náà, ẹ láǹfààní láti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn, ẹ pè wá fún ìpolówó ọjà. Ó dà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan léyìí tá a mú wá fún yín, ká bẹ̀rẹ̀ sí ní yànnàná ṣàlàyé rẹ̀ fún yín. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mú wá fún yín ló jẹ́ ìròyìn tó yẹ pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n ní pé awáyé mákù kan ò sí, bẹ́ẹ̀ amọ̀nà má lọ kan ò sí bákan náà. Gbogbo wa báyìí la kú jẹ gbèsè ikú. Ọjọ́ kan dondo báyìí la máa tẹ́rí gbaṣọ, tá máa lọ sókè lọ bá Elédùmarè, tá máa bẹ̀rẹ̀ sí ní máa ro tẹnu wọn pé Olúwa o, ohun tí mo fi ayé mi ṣe rèé. Ìkà ni wàá sọ dandan, búburú ni wàá sọ dandan. Lákòókò tí ìwọ́jú lórí ní ìlú, ṣáwọn èèyàn ń jẹ ìgbáyé gbádùn, tó bá dọ̀hún wàá sọ. Lákòókò tí ìwọ jẹ gàba lórí ìlú kan, ṣé ìgbáyé gbádùn ń bẹ fún àwọn èèyàn? Wàá sọ dandan ni. Béèyàn bá kú, táwọn ìbá nígbà ọpẹ́ o kú o, á jẹ́ wípé ikú ẹ̀ gangan ni àwọn èèyàn ti ń dúró dè tipẹ́. Ó túmọ̀ sí pé ní àkókò tó ń tọ̀hún wà láyé, ó dàbí ìnira fáwọn kan ni. Àmọ́ béèyàn bá kú ní pé ẹni eré dẹ̀ lọ, ikú o, ó sì wá ṣèkà fáwọn. Èyí túmọ̀ sí wípé ó ń tọ̀hún, kódà tẹ́lẹ̀dùmarè bá padà wá sáyé tó tún lo 100 ọdún sí, kò léèwọ̀ ńbẹ̀. Ó túmọ̀ sí pé ìgbáyé ẹni tọ̀hún ó jẹ́ ìgbádùn fún àwọn kan. Ta là ń perí? Ta la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láàkókò nínú ìròyìn tá a mú wáyé? Òun ló ní ṣe pẹ̀lú ikú léyìí tó pa ọbabìnrin léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Bìrìtìkó. Lóòótọ́, a gbọ́ nínú ìtàn wípé ní àkókò tiwọn náà ní orílẹ̀‐èdè Nàìjíríà gba òmìnira. Fáwọn tó ò tí mọ̀ nínú ìtàn, kò ń ṣe ní àkókò táwọn wà ń bẹ̀ gan-an lórílẹ̀‐èdè Nàìjíríà ń bẹ lábẹ́ wọn. Àwọn kan ti jẹ ọba tẹ́lẹ̀ rí, tẹ́ pé àwọn yẹn gan ni wọ́n rán àwọn kan wá láti wá ṣàtìpó, kó wá ṣe ìfinú, kó wá ṣe ojú báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, tó fi mú orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Àwọn débẹ̀, kò pẹ́ kò yá làwọn níbi kọ́ ọmọ Nàìjíríà kẹ́ máa láyà tàlàáfíà. Àwọn finú fẹ́dọ̀, àwọn fún yín lómìnira ilẹ̀ yín. Àmọ́ ní àkókò tí a wà yìí, ìyá òun tí màá ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbọ̀nà òun lọ. Wọ́n dàgbà lóòótọ́, pẹ̀lú òǹkà ọjọ́ orílẹ̀ tí wọ́n fi léde nínú ìròyìn, wọ́n pé ìyá jẹ́ ọmọ 96 years, tí wọ́n sì lo 80 ọdún lórí àlééfà, yẹ 70 years. Kódà ìròyìn ṣàlàyé pé àwọn gan ni ọba tó jẹ tí ìgbà rẹ̀ gùn jù lórí ìtẹ́, tí wọ́n sì pẹ́ dáa, pẹ́ pẹ́ dáadáa. Ní àkókò kan, ìgbà táwọn ń dàgbà bọ̀ ní kékeré, wọ́n máa ń sọ ìtàn kan fún wa wípé ẹnìkan ti jẹ tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí ààrẹ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà náà. Wọ́n pé ní ìgbà tí òǹtọ̀hún kú, wọ́n ní pé ìdùnnú ṣubú láyọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ bẹ̀rẹ̀ sí máa gbá àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ lófò. Inú wọn dùn, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀, kódà ọtí wá lọ lóní bẹ̀rẹ̀bẹ̀rẹ̀, ó lọ lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ̀yin ọmọ Nàìjíríà, yẹ kó ti máa yé yẹn tá à ń sọ, àmọ́ àwa máa fi ìrọ̀ síkùn bí àgbà ni àní dá ọkọ̀ ń tọ̀hún. Torí ẹ̀, gẹ́gẹ́ bí adarí nílẹ̀ kan lórílẹ̀‐èdè kan, ó pọn dandan ká máa ṣe dáadáa. Ẹ wò ìyá yìí, wọ́n ní pé ìgbà tí àwọn èèyàn gbọ́n pé ó ti kú, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sun ẹkún pé ẹni rẹ̀ tún lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ dẹ̀kẹ̀rẹ́ ni wọ́n ti ṣàlàyé ẹni tí yóò jẹ ọba tuntun ní ìlú náà. Ẹ wò ìyàtọ̀ tó ń bẹ ńbẹ̀, ẹ wò ìyàtọ̀ ẹni tó ṣe gùn. Lóòótọ́, àwa ní ìṣẹ̀ṣe ń bì báyìí, Tọ́ba kan bá kú, ó ní ìgbésẹ̀ tá a máa gbé kọ́ba míì tó jẹ. Níbi bá ti tẹ́ pé tí èèyàn kan bá ti ẹ̀ kú kọ́ ń tọ́ òun lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìyá kú, wọ́n sọ pé ìyá ti kú lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ sọ pé ìyá ti kú. Kò ń ṣe wípé a ṣe máa gbọ́ ayé sọ̀rọ̀ ni o, kò ń ṣe òótọ́ o, ẹ irọ́ ni o. Tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹ káwọn ọmọ Nàìjíríà máa mọ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ bí. À ń fi àkókò yìí bá àwọn ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó kẹ́dùn o. Bẹ́ẹ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ lórílẹ̀-èdè Bìrìtìkó, à ń bá àwọn náà kẹ́dùn wípé wọ́n kú àtẹ̀mọ́ra ẹni rere tó lọ. Torí ẹ̀ ló dá wípé ohun tí a bá ṣe láyé yìí ká máa rántí ikú, torí pé ọjọ́ kan báyìí la máa sílẹ̀ láṣọ wò táwa náà máa gbọ̀nà ọ̀run lọ. Wọ́n ní ìgbà ò lọ bí òréré o, àkókò ní nǹkan. Wọ́n ní pé àkókò gan tún lọ bí ọ̀pá ìbọn. Fún ìdí èyí, wọ́n tó bá jó lórí ṣé ohun tó jẹ́ wípé tó bá lọ tán, àwọn tó ń bọ̀ lẹ́yìn á ní pé ní ẹ̀gbà àkókò ẹni báyìí báyìí, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ ní ìgbà yẹn, nǹkan wọn máa ń lọ dáadáa ni. Kọ́ lè wí pa tìrọ wípé ó ṣe wọ̀n tí o lè ṣe, ó sì gbìyànjú tiẹ̀ lápára tí àwọn yẹlẹ̀ ó gbìyànjú ṣe dáadáa. Bàbá jù lórí, ẹ jẹ́ ká wo ọmọlúwàbí. Èyí ṣe pàtàkì púpọ̀. Ó dáa, ẹ jẹ́ abẹ́kẹ́sẹ́ fi ìyẹn sí apá ibìkan torí àkókò, ká mú èyí míì léyìí tó tún ṣe pàtàkì láàárọ̀ tòní. Wọ́n pé ní ìlú Ọ̀wọ̀, lẹ́yìn tí àwọn kan tó jẹ́ tó bí 50 níye ti gbẹ́mìí mì, ló jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Rótìmí Akérédolú, gbìyànjú, ó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ fún wọn bí owó, tó ní pé ẹ wò ó, ẹ̀yin tí ẹ sọ èèyàn nínú ẹ gbà, ẹ fi ṣara nigi, ẹ gbà, ẹ má ronú mọ́, ẹ má tún rò wípé ẹ sọ àwọn èèyàn nínú mọ́, ẹ gbìyànjú láti mú eléyìí dání ná, a tún máa gbìyànjú àti kó wá fún yín o, àní jẹ́ kó pin síbẹ̀ nìkan. Wọ́n ní wọ́n há àwọn owó yìí nínú ilé ìjọsìn tí wàhálà náà ti ṣẹlẹ̀. Wọ́n ní kódà wọ́n tún fi ẹnì kan léyìí tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ránṣẹ́ tó ń tọ̀ wọ́n wípé òun gan ló ń mójútó gbogbo ẹ̀ bó ṣe lọ àti bó ṣe lọ. Bí gómìnà bá lè máa gbẹ́rù ìgbésẹ̀ báyìí ńlá pabì kan, èmi rò wípé gbogbo àwọn gómìnà léyìí tó wà nílẹ̀ Yorùbá ló yẹ káwọn náà máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Kò tí èèyàn kan bá dá nínú 100 èèyàn, bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn yòókù náà ò dá ní ọ̀nà. Àmọ́ tí gbogbo èèyàn bá dá, àbí wáyé pé bí ìdá bíi 7 nínú 10 èèyàn bá dá, ẹ máa ń pè ìlú arọgbọ. Àwọn ìdá 3 tó kù, àwọn náà máa ń gbé, ẹ wo, ẹ jẹ́ káwọn náà déèyàn gidi jàre. Àmọ́ èèyàn kan ṣoṣo, bí gómìnà Akérédolú ti ṣe yìí ló jẹ́ ohun tó yẹ pé ó dùn mọ́ nínú púpọ̀. Kódà àwọn tó jẹ́ pé àwọn ẹni wọ́n ti sọnù, ọkàn wọn balẹ̀, wọ́n mọ̀ pé ìjọba ṣì wà lẹ́yìn àwọn. Irúfẹ́ ìgbésẹ̀ yìí ohun gan la fẹ́ nílẹ̀ yìí. Ó dẹ̀ máa wọ̀n wá pé àwọn gómìnà yòókù lápá ọ̀dọ̀ wa ń bí, lápá gúúsù gúúsù lọ́dọ̀ wa ń bí, wọ́n gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní máa wú ìwà bẹ́ẹ̀. Tí pé tí òun ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ léyìí tí ò da, torí kò sáré ṣe tí ìṣẹ̀lẹ̀ kan ò sí ní ṣẹlẹ̀, ó máa da kí àwọn gómìnà ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ léyìí tó jẹ́ wípé wọ́n máa fi mọ̀ wípé àwọn gómìnà wọ́n fẹ́ràn àwọn ará ìlú. Èyí túmọ̀ sí wípé àwọn ará ìlú, ìfẹ́ àwọn ará ìlú wà lọ́kàn gómìnà Akérédolú nìyẹn. Tágbọ́n wọn lọ fún ẹlẹ́ẹ̀kẹta ni, àà kí ló dé? Àmọ́ òfin wọn ò gbà á. Ẹ jẹ́ ká bẹ́kẹ́sẹ̀ wọnú ìròyìn míì, ká gbé ẹ̀sẹ̀ gbẹ̀kan. Amúròyìn kan wá fún ilé tó ní ṣe pẹ̀lú ti Túkọ̀ Màmú léyìí tí àjọ DSS mú. Ṣé ń pa ṣàlàyé fún pé Túkọ̀ Màmú yìí gan ló jẹ́ pé òun ló ń wà láàrin ìjọba àpapọ̀ tó mú ti àwọn agbésùmọ̀mí léyìí tó jẹ́ pé wọ́n jí àwọn èèyàn kan gbé lójú náà Kaduna sí Àbújá léyìí tó wà nínú ọkọ̀ ojú irin kan ní oṣù kẹfà ọjọ́ 5. Ìròyìn ṣàlàyé wípé nínú oṣù kẹta jàre gan ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ tẹ́ pé wọ́n jí àwọn ẹni yìí gbé. Wọ́n ṣàlàyé wípé ìgbà tí wọ́n mú Túkọ̀ Màmú ọ̀hún lákọ̀ọ́kọ́, wọ́n ní orílẹ̀-èdè Egypt ló ti mú ní ìlú Cairo. Wọ́n ní pé lẹ́yìn ọjọ́ kan dondo wọ́n dá padà sílẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ àwọn àjọ DSS tẹ̀ Ní ìpínlẹ̀ Kano, wọ́n ní ní pápá òfurufú níbẹ̀. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kó ti wà ní àgọ́ DSS báyìí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti lọ tú ilé rẹ̀ tí wọ́n rí owó rọ̀gùnrọ̀gùn níbẹ̀, tó jẹ́ pé owó òkè òkun ló sábà pọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní kódà wọ́n rí àwọn ohun ìjà ológun níbẹ̀. Wọ́n ní ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn, gàtẹ́ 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 gàtẹ́. Nílẹ̀ wa, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tá a fura sí, tá a lè fura sí rárá, ó jẹ́ pé tá a bá dọ̀dọ̀ wọn, ó ṣe wọ́n máa ṣe ń lẹ́bọ lẹ́rù báyìí náà, ẹnikẹ́ni ò dẹ̀ ní fura sí wọn. Irú ẹni yìí ń sìn yìí, lóòótọ́ ó wà láàrin ìjọba àpapọ̀ tó ń ta àwọn agbésùmọ̀mí, òun ló ń bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀, àmọ́ ìjọba àpapọ̀ náà ti mọ̀ òun náà kó tó gbé ìgbésẹ̀ dé ìtọ́ gbé yìí. Àmọ́ wípé ìjọba àpapọ̀ ń mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ṣùgbọ́n tí wọn ò fẹ́ sọ wọ́n jáde ni. Ṣé ₦100 million táwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní máa láti gba àwọn ẹni wọn sílẹ̀ la fẹ́ sọ ni? ₦100 million, ₦100 million, ha, kò ń ṣòwò kékeré. Àbí ká sọ pé Túkọ̀ Màmúgbọ́ ló ń gba owó lọ́wọ́ àwọn ẹbí tó máa kó fún àwọn agbésùnmọ̀mí? Tó ọ̀rọ̀ yìí ò tiẹ̀ fi bẹ́ẹ̀ yé èmi fúnra mi. Àfi kí àjọ DSS wá ṣàlàyé fún wa ohun tí Túkọ̀ Màmú bá sọ fún wọn lórí àwọn ìwádìí léyìí tó ń ṣe báyìí, sí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti lanú lẹ̀ pé àá, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ìbọn, owó rọ̀gùnrọ̀gùn tó jẹ́ owó ilẹ̀ òkèèrè, kí ló ń fi ń ṣe? Kódà lóòótọ́ a gbọ́ wípé ó ní iléeṣẹ́ ìwé ìròyìn kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ báǹkì là ń kówó sí, báǹkì lọ́pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìròyìn ń kówó sí. Báwo ni ẹ ṣe máa kówó sínú yàrá rẹ̀ tó máa jẹ́ pé owó ọ̀hún ní ìfura dání, tó máa jẹ́ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ gan fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́gbìn? Àmọ́ ṣe pọ̀pọ̀lọpọ̀ àwọn ló ti bẹ̀rẹ̀ sí máa lu Túkọ̀ ọ̀hún lọ́gàn nípa ó gbìyànjú, ó ń gba àwọn ọmọ Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ajínigbé ọ̀hún, ṣùgbọ́n èyí tó tún wá bá ń lé rẹ̀, ìbọn kọ́, àwọn ohun ìjà tó bá ń bẹ̀ ń kọ́. Ó máa dà kí iléeṣẹ́ léyìí tó jẹ́ ti àjọ DSS bẹ̀rẹ̀ sí máa ṣe ìwádìí léyìí tó lọ́rùn. Àmọ́ ohun tó máa ń dùn jọjọ pé lẹ́yìn òrẹ́yìn àní padà mọ ibi tọ́rọ̀ yìí yóò lọ. Lẹ́yìn òrẹ́yìn gbogbo ẹ̀ wọ́n máa padà fi àkàrà tú gbogbo ẹ̀ tú alẹ́ kọ̀ jẹ ní àná. Lẹ́yìn òrẹ́yìn ẹ ti mọ̀ ohun tó máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àfikún lọ́wọ́ gbà wọ́n bẹ̀. Ó dáa, ẹ já mú nǹkan míì gbọ́ fún tàárọ̀ yìí. Wọ́n ní pé ní ìpínlẹ̀ Èkó, àwọn kan ṣàdédé kọ́lé sí agbègbè kan lẹ́yìn tí wọ́n ti tíjọba sọ fún wọn pé ibi tẹ́fẹ́ kọ́lé sí yìí ńkọ́ o, àwọn ò ní wàhálà pẹ̀lú rẹ̀, ọkàn àwọn ba ẹlẹ́kọ́lé yìí síbẹ̀. Wọ́n ní pé àwọn gbìyànjú láti àwọn béèrè lọ́wọ́ ìjọba. Wọ́n ní àmọ́ lẹ́yìn tí àwọn gbìyànjú táwọn kọ́lé ọ̀hún tán, táwọn náwó rọ̀gùn wọ́n gún sáwọn ilé yìí, ní ìjọba dé lọ́sọ̀kan òru kan, wọ́n wọlé, wọ́n wó ṣọ́ọ̀bù, dúkìá bàjẹ́. Wọ́n pé ilé tó tó bíi 50 níye òun ló lọ sí. Wọ́n pé ìjọba òtún wá wá lásán, wọ́n wá pẹ̀lú ọlọ́pàá àti àwọn ọmọ jàǹdùkú láti ṣiṣẹ́ ibi náà. Wọ́n pé àwọn gbé ìjọba lọ sí ilé ẹjọ́, àmọ́ ìjọba kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí ilé ẹjọ́ sọ fún wọn. Ẹjọ́ nǹkan ni ò yé mi lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ṣé ilé ẹjọ́ ń pàṣẹ tiẹ̀ lọ́tọ̀, àwọn kan ń pàṣẹ tiwọn lọ́tọ̀ ni? Bí ilé ẹjọ́ bá pàṣẹ kan, ẹ jẹ́ ká rí wípé a tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ ọ̀hún, àbí ká tún lọ sí ilé ẹjọ́ ọ̀hún pé ẹṣẹ tẹ́ gbélé yìí a fẹ́ o, àṣẹ mi la fẹ́ pa fún wa. Ó dìgbà tí ilé ẹjọ́ bá tún pa tí wọ́n tún yí àṣẹ yẹn padà kẹ́ tó lẹ́tọ̀ọ́ láti gbé ìgbésẹ̀. Àmọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà èé ṣe látàrí nǹkan tí àwọn èèyàn sọ o, wọ́n ní pé ilé ẹjọ́ ti pàṣẹ tẹ́lẹ̀ rí pé ó sì ti dá wọn lọ́wọ́ kọ́ ìgbésẹ̀ léyìí tó fẹ́ gbé yìí, àmọ́ yà wọ́n lẹ́nu jọjọ bí àwọn ìjọba ti ṣe kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ẹ jọ̀ọ́, kí wọ́n láǹfààní ilé ẹjọ́ ta ní tí ẹ pé àtúgbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu báyìí?
Tá bá tiẹ̀ fẹ́ ṣèfẹ́ nu wa, á tiẹ̀ ṣe gbìyànjú láti rí wípé a lọ sílé ẹjọ́ míì béèrè fún ìgbẹ́jọ́ tuntun. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ní òní lórí lágbègbè yẹn báyìí. Àwọn nǹkan yìí ló dẹ̀ ń fa kí ìgbésùmọ̀mí, ìjínigbé máa pọ̀ nílẹ̀ yìí. Àwọn nǹkan yìí ló ń fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀. A máa rò bí àwọn nǹkan tí wọ́n ní pé ilẹ̀ ọ̀hún ó pọ̀ púpọ̀, ó tó bá bíi 300 acres. Wọ́n ní wípé ẹni tí ń ṣe Attorney General abẹ́ nìkan níbẹ̀ ń sọ wípé òun máa fún ẹbí lè tó ní ogbolẹ̀ yẹn ní 58 acres, òun á gbà yòókù. Tó pé àṣírí ń túbà nínú ilé ìtọ́fi léde táwọn ẹbí ọ̀hún sọ wípé àwọn láéláyé wá ṣe gbádùn ilẹ̀ yìí, ilẹ̀ tàwọn. Wọ́n ní pé tó bá lè gbà bẹ́ẹ̀, òun máa wó gbolé tó wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n wó ilé tó ètò tó bíi 50 níye. Ní báyìí, ìjọba ló ṣerú iṣẹ́ yìí, táwọn wo ló máa bá wádìí wọn báyìí? Ṣé ìjọba fẹ́ wádìí ìjọba ní báyìí? Torí ọ̀rọ̀ yìí ò yé mi báyìí. Àwa fúnra wa ń gbà mí, àwa là ń fayé nira wa lára nílẹ̀ yìí. Àwọn èèyàn ti dẹni tó ní lórí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa pa ẹ̀kọ́ ọ̀gbọ́n pẹ̀lú mi ti padà gbẹ̀mí mì ni, torí pé ìrònú ẹ̀ wọ́n ń pààyàn dànù. Ẹni tó ṣiṣẹ́ látàárọ̀ ọjọ́ ayé ẹ̀ tó fi kọ́lé, ẹ wá ní pé kó ń tọ̀ ọ̀hún, ṣé níbo ni kó ló máa sùn sí? Abẹ́ bíríjì àbí kó ló máa ṣiṣẹ́ abíríjì pé ẹjọ́ níbo ni kó ló máa gbé báyìí? Kò dé ṣe pé àwọn èèyàn sọ pé ìjọba fún àwọn ní nǹkan kò ó dára lé ta wo owó rèé o, ₦5 million rèé, ₦10 million, ẹ lọ fi wá bòmíì. Wọn ò ṣe bẹ́ẹ̀ fún àwọn. Kódà àwọn fi àwọn ìwé ẹ̀rí hàn wípé ilẹ̀ yìí, ẹ̀yin láti sọ fún wa wípé kò sí wàhálà, a lè lọ kọ́lé síbẹ̀. Èé ṣe à ń gbìyànjú láti bá ìjọba sọ̀rọ̀ báyìí wípé bí ẹnikẹ́ni bá fẹ́ ralẹ̀ tó bá ti wá bá wọn, kọ́ rí wípé àwọn náà fúnra wọn ṣe ohun tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò tó tó láti rí wípé ilẹ̀ yìí tó bá di ọjọ́ ọ̀la, àwọn ò ní lọ máa béèrè fún. Bẹ́ẹ̀ à ń bá àwọn tí wọ́n wọlé wọn kẹ́dùn o, a sì ń gbàdúrà fún wọn wípé Ọlọ́run máa tù wọ́n nínú báyìí, torí pé àwọn tó dára gbé báyìí àti ẹ̀ mọ́. Tá bá tiẹ̀ ní afẹ́ dádúró ẹjọ́, ṣé báyìí náà la ṣe máa ṣe fúnra wa? Tá a máa wọlé ha, tá a máa gbé ọ̀rọ̀ ẹjọ́ ilé ẹjọ́, tá a máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dáa, kò sí wàhálà, Elédùmarè máa kú ṣàánú wa ń bẹ̀, á dẹ̀ kú gbà wá lọ́wọ́ wàhálà lè ìtakùrọ̀ wá sí. Ó dáa, torí àkókò wọ́n ti ń ṣẹ́wọ́ sí wa lókè lọ́hùn-ún wípé ilé ti tó lọ, ilé ti tó lọ. Àdé ní fẹ́ kó jẹ́ wípé ẹgbá ló máa fi lé wa kúrò ní ibi tá a jókòó sí yìí wípé ilé ti yá. Ó dáa, ẹ jẹ́ á máa fò fẹ̀rẹ̀ báyìí ká máa lọ sílé. Ẹ kú mọ̀ wípé òun ni ká jẹun kó pẹ́ lẹ́nu, òun fa òfin báyìí kò jẹ́ bẹ́ẹ̀ sì ni wọ́n ní pé àjò kò dùn títí kó dàbí ilé o, ilé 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 ti ń yá. Ẹ wo, èmi Sanni Sodiq Abiodun náà ni mò ń dágbére fún lórí ètò fún tẹ̀mí wípé tí di ọ̀la tá tún máa fi tòun tayọ̀ pàdé. Ẹ gbìyànjú ẹ tẹ̀lé wa lórí àwọn òpó YouTube, Facebook wa àti Instagram wa. Ẹ pè nọ́mbà wa tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín fún ìpolówó ọjà. Ẹ jẹ́ máa lọ lélẹ̀ lónìí tí di ọ̀la, ó dìgbà o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.